Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni àwa yìí. Ohun tí a máa gbé yẹ̀wò lónìí òun ni ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Ṣe rí ọ̀rọ̀ Portable yìí is getting interesting day by day. Ẹ má bínú pé à ń fún yín ní update every time. The reason tí mo ṣe ń mú update yìí wá ni pé ẹ̀kọ́ kan wà tó jẹ́ kí everybody kọ́ lára Portable. Tó bá ti dé òkè, èèyàn tó bá ti wà lókè, tó bá believe pé o ò lè jábọ́, irọ́ ni, because àwọn èèyàn tó ń wà lókè, iṣẹ́ lé wọ́n ń ṣe tí wọ́n fi ń remain síbẹ̀. A lot of ẹ̀gbin ni wọ́n ń gbà mọ́ra tí wọ́n fi ń remain síbẹ̀. A lot of challenges ni wọ́n ń face tí wọ́n fi ń remain síbẹ̀. But Portable don't want to face any challenges. Before kí n tó proceed, a lot of people have been coming out apologizing on his behalf. A lot of people, including one white woman. Ẹ jẹ́ ká kọ́kọ́ play video white woman yẹn náà, white woman tó apologize on behalf of Portable. Mo wà surprised nígbà tí mo rí video yẹn.
Shamanamo, Monifia, Apaganaya. It's Grandma Michelle all the way from America. I think you guys need to forgive Portable, Zazu, open Odul's bar, open Portable's bar. I think you guys should stand up. Forgive Portable. Forgive Zazu. Open Portable's bar. This is Grandma Michelle, all the way from America. This is my advice. Please open Portable's bar. Please forgive Zazu. Shamanamo, Monifia, Catchy Foo. Love you all.
Ṣé when I saw this video, this is one of his fans, but some people are saying that, ah, ṣé yahoo ni Portable ni àbí yahoo yahoo? No, ó lè jẹ́ àwọn fans ẹ̀. Portable náà ti wọ international, ẹ má yẹ ká deceive ara wa. But the issue tí Portable ní ni pé kò wà, ó wà ingrate, aláìmoore. Ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀. Position tí Ọlọ́run gbé ẹ sí in this situation, you supposed to learn. Ó máa fi learn ni. Gbogbo àwọn tó ń jáde tí wọ́n ń bẹ̀bẹ̀ on behalf of Portable yẹn, they supposed to call him and let him know that what he is doing is wrong. Bó ṣe ń sọ̀rọ̀, ẹ má yẹ kí n tàn yín, bó ṣe ń sọ̀rọ̀ ló ṣe ń ṣẹ̀ sí. Tó bá yẹ ti sọ̀rọ̀ yẹn, táwọn yẹn bá ti pè é, á sáré delete post yẹn. But you cannot continue like this if you want people to forgive you. If anybody offend you, the next thing you do is to bring that person out to bẹ̀rẹ̀ sí harass ẹ̀. Yes, I want them to forgive you, but learn your mistake. You have issue, you have problem. Some people are saying that maybe you are under spell. I'm not, I don't want to think that maybe you are under spell, because our family members say no, but I don't sọ pé dàbí wà under spell. I'm not going to say that. But you can work on yourself. You have anger issue. You have anger issue. Tó bá sọ wípé àwọn kan ń rip ẹ, ìwọ náà ń rip àwọn kan náà. Tó bá láwọn kan ń rip ẹ, ìwọ náà ò ń rip àwọn kan. So táwọn kan bá ń rip ẹ láti survive, ìwọ náà ń rip àwọn kan láti survive. Opportunity tó rí tó fi débì kan, Ọlámídé gbé ẹ, ó sọ̀rọ̀ sí kí ló ń pè bọ̀bọ̀ ẹ̀, Zlatan gbé ẹ, ó sọ̀rọ̀ sí, Davido gbé ẹ, ó sọ̀rọ̀ sí. Most of people tí wọ́n gbé ẹ ni ó sọ̀rọ̀ sí. So why do you want people to now be begging on your behalf? Though some people are coming out like Fayose, this like white woman, I saw one celebrity lady now, tóun náà jáde tó ń bẹ̀bẹ̀ on your behalf. Your wife came out, that is supposed to be that Bewaji, he came out, asked for forgiveness. But have you learned your mistake? That is the main issue. Have you learned? Because most of this issue tó ń ṣẹlẹ̀ yìí, you are the source of the problem. Town planning wá sí Odógúbà, ẹ̀yin wa àtàwọn boys yẹn, ẹ débẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ń nà wọ́n, ẹ bẹ̀rẹ̀ sí ń bá wọn jà. Government official, and you want them to leave you alone. So me too, I'm begging on Portable behalf. Ogun State government should at least kọ́ tiẹ̀ bójú àánú wò, kọ́ wo gbogbo àwọn èèyàn tó ti ń ba bẹ̀bẹ̀. But even Portable fún ara ẹ̀ náà, kó work on himself, kó work on his anger. Position tó wà ẹ, má believe pé o lè wà ń bẹ̀ for life. I pray you are there for life because you have good, good, good intention. You help people. Èèyàn tó máa ń help èèyàn ní ẹ. Mo jẹ mo rí bó ṣe, you are a giver.
I love you for that. But kò sí bí wọ́n ṣe lè ní nǹkan tó da náà ló máa ní nǹkan tó da. Bad habit yẹn ló máa mọ bó ṣe máa work on lé lórí. Má jẹ́ bí gbogbo wọn tó wà ní surrounding rẹ̀ lọ like ẹ. Most of people around you now, 99% of them is because of what you have now. 99% of those people around you now is because of what you have. So àwọn tí ìgbà tó ò jẹ́ nǹkan kan, ìgbà tí o ẹ wo live, ẹ wo, sometimes máa kàn wo Portable gbà mí tó bá sọ̀rọ̀, nígbà tí o ò jẹ́ nǹkan kan, tí o you are nothing, you are still coming up, Davido is around you, Zlatan is around you, Olamide is around you. Àwọn yẹn ló wá mú, ló bẹ̀rẹ̀ sí ń sọ ọ̀rọ̀ sí wọn, ló bẹ̀rẹ̀ sí ń embarrass wọn online, ló bẹ̀rẹ̀ sí ń ṣe nǹkan tó ń wù ẹ́ fún wọn online. That is wrong, that is wrong. Ẹ wo, mo rí fídíò kan níbi tó ti ń roll ní church, mo jẹ́ mérí pé Ọlọ́run á gbàdúrà ẹ̀. Let's watch that video together.
Dem no go jai you, na you go jai yourself. Only Jah is my confidence. Brother, if I do you wrong, mo sorry. Mo ń lọ jẹ́jẹ́ mi. Dem no go jai you, na you go jai yourself. Life goes on. Secret of life, don't fear. Learn, don't fear to work alone. If you want to go far, if you want to win, you no dey celebrate failure. Only those who win. Lọ́lá mọ́mì mi, lọ́lá àwọn tó bí mi, ẹ máa wá ganu sí i. I no dey fear anybody again. I only fear God. Learn, don't fear to work alone. Ẹ lè rí mi mọ́lẹ̀ lóye. Secret of life, don't fear. If you want to win, don't fear. They cannot bury you alive. Ògo ni mí. I'm sick. I'm in pain. Joy is coming. If you want to receive the joy, don't fear. Come out and face it. Don't fear. Thank God I have God. I have my own people. I'm not bad to people. If you talk good about me, wàá jèrè ayé. If you talk bad about me, o máa ṣòfò ayé. Talk good about me, ẹ sọ gidi nípa mi. Zazu, I'm a babu, I live in the zoo, God sent. I'm a human being, I'm not perfect. Don't fear, secret of life, life goes on. Life goes on, life goes on. Don't fear. If you want to win, don't fear. Don't fear.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.